Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.
Ẹ kú ìtìgbọ̀ nínú ilé o, ẹ̀yin èèyàn wa. Àrùn ní yọ fújà lẹ́gbẹ̀ẹ́ ọba òkè má fi àìsàn dè wá mọ́lẹ̀ o. Àmọ́ síbẹ̀ náà, a kì í ró kádùn. Bọ́rọ̀ bá wá rí báyìí nípa ìtọ́jú ara wa lórí gbogbo onírúurú àìsàn yòówù kó jẹ́, ẹ má jẹ́ ká dágunlá tí ọ̀rọ̀ ìlera ara wa. Àǹfààní láti ṣí sílẹ̀ fún gbogbo ènìyàn báyìí láti lè ṣe ìtọ́jú ara wa pẹ̀lú owó tí kò ga ju ara lọ. Ẹ̀ ń bi mí pé báwo? Àǹfààní ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ìtọ́jú àìsàn ara wa ni o. Ó ti kalẹ̀ sílé iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba. Yorùbá ní wí tèmi dèmí, onítọ̀hún yóò wí tiẹ̀ kó tó lọ ni. A kì í sì máa ara họ bí alára. Èyí ló mú kí ilé iṣẹ́ ìwòsàn Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba fi àǹfààní yìí sílẹ̀ fún gbogbo wa pátá láti tètè wá yọjú sí gbajúgbajà oníwòsàn ìbílẹ̀ ní Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba tí wọ́n kalẹ̀ sí ìlú Agége, Sófúndé bus stop, number 119 Ìpájà Road, níwájú Union Bank, Agége nílùú Èkó. Òòsà tá a bá ti mọ̀ lọ́jọ́ tó pẹ́, Yorùbá ní ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ ń retí lọ o. Ìdí ọ̀rọ̀ yìí ni pé òdú ni bàbá yìí nínú káfíwé àtegbò ṣe ìtọ́jú àwọn ènìyàn lórí onírúurú àìsàn tó bá gẹ̀gùn ságọ́ ara ẹni, tí ènìyàn ó sì rí ìwòsàn lọ́gán. Kẹ́yìn ó sàtìrí wọn ni kẹ́sì sọ tó ń ṣe yín fún wọn. Yàtọ̀ sí àwọn àlàyé tẹ́ ẹ bá ṣe fún wọn, àǹfààní àyẹ̀wò ara ẹni ló ní onírúurú àìsàn yòówù kó jẹ́, ó ti wà ń kalẹ̀ ní sẹpẹ́ pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé tó ń ṣe àlàyé ibi tí àìsàn sápamọ́ sí nínú àgọ́ ara ẹni. Lẹ́yìn àyẹ̀wò, kẹ́ ẹ gba ìtọ́jú ló kù pẹ̀lú owó tí kò ga ju ara lọ. Ẹ tún wá gbọ́ o, yàtọ̀ sí ọ̀rọ̀ owó, ìtọ́jú ìwòsàn, ohun tẹ́ ẹ bá bá dé ilé ìwòsàn ló kọ́kọ́ jẹ wọ́n lógún, èyí tí àwọn àgbà ń pè ní àṣeyọrí. Ẹ̀yin èèyàn wa, ẹ má ṣe jẹ́ ká dàgún lásì ọ̀rọ̀ ara wa. Iléeṣẹ́ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba, wọ́n ti ń bá iṣẹ́ ìwòsàn lórí onírúurú àìsàn ara bọ̀ ó ti tó ọjọ́ 3. Ìròyìn kò tó àfojúbà, wọn ò sí nínú ilé ìwòsàn tí ó tún dínkù tó ń ṣe yín o, torí ìwòsàn ti yín oríyìn tiwọn ni. Wọ́n ń fi àwọn òyìnbó jẹun nípa àtọ́jú àìsàn ara ẹ̀dá, àmọ́ àwọn òyìnbó kò fọ́ mọ́ wọn lọ́wọ́ rí o. Gbogbo ẹ̀yin tó ń gbọ́ ètò yìí, ẹni ta tiẹ̀ ni wọ́n ń pè ní oníwòsàn ìbílẹ̀ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba gangan. Oníṣègùn ìbílẹ̀ ni Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba jẹ́. Ọ̀kan pàtàkì nínú àwọn oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sì ni pẹ̀lú. Ṣé aláàánú ẹ̀dá ni wọ́n nílé iṣẹ́ wọn? Ṣé wọ́n ti ẹ̀ mọ́ṣẹ́ yìí gẹ́gẹ́ bí ìròyìn tẹ́ ń gbọ́? Ẹ̀yin náà ẹ̀ má ṣiyèméjì bẹ́ẹ̀ sí ń gbọ́ ètò yìí lórí onírúurú àìsàn ara yòówù tó lè máa dà yín láàmú lágọ̀ọ́ ara. Ẹ tètè tara ṣàṣà gbéra lọ sí ilé iṣẹ́ wọn. Aago 8 òwúrọ̀ ní gbogbo ènìyàn ti láǹfààní láti fojú kàn wọ́n di aago 6 ìrọ̀lẹ́ ní Monday sí ọjọ́ Sátidé. Gbogbo àwọn alábàáṣiṣẹ́ wọn nílé iṣẹ́ ìwòsàn Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba pátápátá, àwọn tó kàwé tó kọ́ṣẹ́ mọṣẹ́ ìwòsàn ní gbogbo wọn. Ẹ gbọ́ o, owó tí kò sí kò yẹ ká tún máa ná nínàkúnà. Ohun tí ò ṣe ni rí, a kì í sọ pé ó tún dé. Yorùbá sì ní dánwò náà ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ẹ tètè tara ṣàṣà báyìí lọ sí iléeṣẹ́ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba. Ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti mọ bàbá yìí lọ́jọ́ tó ti pẹ́ lẹ́ ń sọ pé àbáwọn ni, àbáwọn kọ́. Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba yín náà ni. Eegun bí eyín sọ wọ́n lẹ́nu. Ẹ má jẹ́ ká gbàgbé pé àǹfààní owó wà lọ́tọ̀, àǹfààní ilé ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ni àǹfààní mọ́tò náà ọ̀tọ̀ ni. Gbogbo dúkìá yòówù tó wù kẹ́dà ó lè ní láyé, ọba gbogbo wọn ni àlàáfíà. Ọba òkè kò ní gba àlàáfíà lọ́wọ́ wa o. Tí a bá ti dé ilé ìwòsàn wọn, orin Tèmítáyọ̀ lè yàn bá kúrò ń bẹ́ẹ̀ wípé mo dúpẹ́ pé mo wá rí wọn. Kékeré àìsàn ò sí o. Bẹ́ẹ̀ bá ti rí i pé ibìkan fẹ́ máa yàtọ̀ ní àgọ́ ara yín yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀, tàbí àìsàn yìí ti ń dà yín láàmú lágọ̀ọ́ ara yín ọjọ́ ti pẹ́ náà ni, ẹ tètè gbéra fúyà, ẹ lọ sí ọ̀dọ̀ Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba báyìí. Ẹ wá fẹ́ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn fún ìbéèrè lórí ohun kan tàbí èkejì: 09031972033, 09031972033. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká dàgún lásì ọ̀rọ̀ ara wa. Tẹ́ ẹ bá ti dé ọ̀dọ̀ wọn, àǹfààní ìgbaninímọ̀ràn lórí n tó ń ṣe ni ó tún wà pẹ̀lú, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n mọ̀, tí wọ́n sì tún mọ̀ tó ń ṣe okùnfà àìsàn yòówù tó lè kojú wa. Àlàáfíà ní oògùn ọrọ̀. Ọba òkè kò ní jẹ́ kí àìsàn tí ò gbóògùn kó fi ilé wa ṣe bùgbé o, àmín. Ilé ìwòsàn Tèmítáyọ̀ Adéyẹmí Ọmọọba tí wọ́n kalẹ̀ sí ìlú Agége, Sófúndé bus stop, number 119 Ìpájà Road, níwájú Union Bank, Agége nílùú Èkó. Ibẹ̀ náà ni wọ́n gún wá sí i ni wọ́n ní kẹ́ ẹ wá jẹ àǹfààní ìlera láì fowó gọbọ ilé ní sá. Ọba òkè kò ní gba àlàáfíà lọ́wọ́ wa o.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.